Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 13 nínú oṣù kínní ọdún 2026, the 13th of January 2026, ó ní orílẹ̀-èdè United States of America, ìyẹn orílẹ̀-èdè tí ìgbàgbọ́ wà pé òun ló ní agbára jù ní gbogbo ayé, ó ní wọ́n máa ṣe nǹkan ìyàlẹ́nu àti nǹkan dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n kó àwọn nǹkan ìjà ogun rẹpẹtẹ tí wọ́n kó ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ wípé àwọn nǹkan ìjà ogun tí àwọn sójà, ìyẹn àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, tí wọn yóò fi rẹ́yìn àwọn afẹ̀míṣòfò lóríṣìíríṣìí, ó ní àwọn nǹkan ìjà ogun náà. Ẹ rántí wípé láti bí ọdún mélòó kan sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà náà ti ń kojú oríṣiríṣi ìṣòro ètò ààbò. Ṣé tẹ́lẹ̀ àwọn ẹgbẹ́ alákatakítí ẹ̀sìn Islam tí wọ́n ń jà wípé àwọn fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ti ẹlẹ́sìn mùsùlùmí nìkan, ní ẹgbẹ́ Boko Haram, ó ní wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpànìyàn ní nǹkan bí ọdún 2009. Nígbà tó sì yá, níṣe ni ẹgbẹ́ náà ni wọ́n bẹ̀rẹ̀ ìjà àgbà tí wọ́n pín sí méjì, tó di pé àwọn ẹgbẹ́ míì ó fọ́ kúrò lára wọn, èyí tí wọ́n ń pè ní Islamic Western Province, ìyẹn ISWAP, tó sì tún jẹ́ pé níṣe ni àwọn ISWAP ọ̀hún ni làwọn ń rí àtìlẹ́yìn gbà látọ̀dọ̀ àwọn gbajúgbajà ẹgbẹ́ afẹ̀míṣòfò lókè òkun ni, ìyẹn ẹgbẹ́ afẹ̀míṣòfò ISIS. Lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà tó sì ń bá wàhálà Boko Haram àti ISWAP fà á, pàápàá ní ìlú Maiduguri tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Borno tí àwọn oníṣẹ́ ibi náà tó fi ṣe ilé ní nǹkan bíi ọdún bíi 10 sí 11 sẹ́yìn báyìí, ó ní ètò ààbò Nàìjíríà ló máa tún gbọ̀nà míì yọ nígbà tí àwọn apààyàn míì tí àwọn ò tiẹ̀ jà fẹ́sìn rárá, tí wọ́n sì tún ní nǹkan míì tó ṣe pẹ̀lẹ́sìn, ìyún àwọn Fúlàní ajínigbé àti apààyàn èyí tíjọba fún ní orúkọ bandit, táwọn náà bẹ̀rẹ̀ tiwọn, tó sì jẹ́ pé àwọn eléyìí ò tiẹ̀ mọ mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì kan sọ́tọ̀. Gbogbo ẹni tí ọwọ́ wọn bá ti gbá ẹni wọ́n ń jí gbé, ẹni tọ́wọ́ wọn bá sì tẹ̀ ẹni wọ́n ń pa nípakúpa ní tiwọn. Láti bí ọdún 11 sẹ́yìn yìí ní Nàìjíríà tí wọ́n ń kojú ìṣòro Boko Haram àti bandit, èyí tó ti fi ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò, tó sì ti jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn kan pàdánù òbítíbitì owó, ìyẹn àwọn owó ìtúsílẹ̀ tó lóyìnbó ń pè ní ransom tí wọ́n ń san. Ṣáà nítorí eléyìí ló jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó máa ra nǹkan ìjà ogun láti kojú àwọn afẹ̀míṣòfò yìí, nítorí nǹkan ìjà ogun tó wà lọ́wọ́ wọn kò dẹrùn. Ṣùgbọ́n tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà tó ní àwọn nǹkan ìjà ogun náà púpọ̀, wọ́n ní wọn kì í fẹ́ ta nǹkan ìjà ogun fún Nàìjíríà. Ṣùgbọ́n lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìnọ̀rọ̀ yàtọ̀ nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n kó àwọn nǹkan ìjà ogun rẹpẹtẹ fún Nàìjíríà, tí a sì lè fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn nǹkan ìjà ogun náà ó ti wà lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ṣùgbọ́n tí a lè fìdí ẹ̀ múlẹ̀ yálà bóyá wọ́n kó fún wọn ní ọ̀fẹ́ ni tàbí pé bóyá wọ́n rà á, nítorí pé ìkéde tí orílẹ̀-èdè Amẹ́ríkà kéde, wọ́n kàn láwọn ti kó fún Nàìjíríà ni, wọ́n sọ bóyá wọ́n rà á tàbí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún wọn ni.